Ló ń jẹ́ ayọ̀ jẹ́ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kànnì yìí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ tún kú déédéé wòyí o, ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ẹ kú àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe ń rí, ẹ kú bí ó ṣe ń dàbí ẹni pé ìfẹ́ nǹkan tá a nífẹ̀ẹ́ sí ó ń jìnnà sí wa. Ẹ sì kú bí ó ṣe wù yín kí ó ṣe súnmọ́ kó tètè tẹ̀ wá lọ́wọ́. Mo kí yín ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ọlọ́run Elédùmarè tó mọ̀ wípé nípa kárí ìtúsílẹ̀ nínú wàhálà tí a wà yìí, ká ní òmìnira ara tiwa. Ọlọ́run tó mọ̀ wípé ó máa pọ́n wa lé, ó máa gbé wa ga, ó máa mú wa ní ìgbéga lọ́jọ́ iwájú. Ọlọ́run ọ̀hún á ṣe gbogbo, á bá wa sa gbogbo agbára ẹ̀ láti má dojú àdúrà tiwa. Ẹ̀yin èèyàn, ìjà tí èmi àti Almaroof, ó yà mí lẹ́nu irú controversy tó ń dá sílẹ̀. Ṣùgbọ́n mo kí ẹ̀yin majority, very far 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 majority, bíi 90-95% tí ẹ sọ̀rọ̀ ọlọ́pọlọ, tẹ́ ẹ rí, tẹ́ ẹ sọ̀rọ̀ bí ẹni tó rí ọjọ́ ọ̀la. Inú mi dùn gan, inú mi dùn. Kò sí bí a ṣe ní máa rí àwọn èpò kọ̀ọ̀kan náà láàrin àlùkámà, ṣùgbọ́n téèyàn bá ń lọ ní 90-95% score mark, ẹ dákun, kí ló tún kù? Bí ìgbà tó ní 100% ni. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ lù mí lọ́gọ̀ọ́ ẹnu, ẹ̀yin tẹ́ ẹ ní ọpọlọ àti rí reason tí ó fi jẹ́ pé mo ní láti parí ìjà pẹ̀lú Almaroof. Sunday Igboho náà kì í ṣe ọmọdé nínú ilẹ̀ Yorùbá. Sunday Igboho kì í ṣe ọmọdé. Àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní béèrè, ah, ọlọ́mọdé ò jẹ́ pàwọ́ gan náà láàmú tira wa lura wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn questions lọ́wọ́ mi. Ẹlòmíì pè mí, ó bi mí, ẹlòmíì pè mí, wọ́n send, ẹlòmíì send message pé, ah, àwọn Sokoti, sẹ́yìn náà ti ẹ̀yin náà ti drop ikú bàbá ọba nìyẹn, kò ń torí pé Chief Sunday Igboho ti bá yẹn parí ìjà pẹ̀lú ẹnìkan. Ó máa ń yà mí lẹ́nu pẹ̀lú èrò ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì. Ẹ má bínú, àwọn ẹlòmíì ní èrò tó kúrú, tó kúrú gan. Ẹ dákun, nínú gbogbo nǹkan tí à ń ṣe yẹn, ibo lẹ ti gbọ́ pé mo sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n ń ṣe ìtọpinpin lórí àwọn èèyàn tó ń àwọn tó ń ṣe ìtọpinpin lórí àwọn èèyàn tí wọ́n suspect pé wọ́n lu bàbá ọba, ibo lẹ ti rí pé mo sọ pé wọn ò gbọ́dọ̀ ṣe é mọ́? Ibo lẹ ti rí pé mi ò gbọ́, mo sọ pé ẹ gbọ́dọ̀ ṣe mọ́? Ibo ni ẹ ti gbọ́ tí mo sọ pé lágbájá, tẹ bá rí ìdí òkodoro ọ̀rọ̀ ẹ mọ́ lọ́ọ́ kọ́ tó? Ibo lẹ ti gbọ́ tí mo sọ yẹn? Ọ̀dà Chief Sunday Igboho tó bá mi sọ̀rọ̀, ẹ̀yin èèyàn sáà máa ń ẹ sáà máa ń fa ẹ sáà máa ń fẹ́ àwọn kọ̀ọ̀kan sáà máa ń fẹ́ fa wàhálà, ṣùgbọ́n mi ò lè dá wa lẹ́bi náà. Gbogbo wa náà kọ́ lọ́mọ ọkọ Yorùbá. Àwọn tó bá jẹ́ ọmọ ọkọ ó wọ ọmọ ọkọ, Àwọn tó bá jọ máa lè náà, kò sọ́gbọ́n tá a lè dá sí, wọn á hùwà máa lè. Ẹ jọ̀ọ́ sà, ǹjẹ́ ẹ gbọ́ nìkan nínú àwọn ọ̀rọ̀ Chief Sunday Igboho tí mo play nínú fídíò yẹn? Ǹjẹ́ ẹ gbọ́ bí kankan tí Chief Sunday Igboho ti sọ wípé, ah, wọ́n ti pa ẹni yẹn nìyẹn o, káwọn kan mọ̀ ṣèwádìí kankan lórí bóyá lóòótọ́ náà pa wọ́n, bóyá lóòótọ́ kọ́ náà pa wọ́n, tàbí kán ẹ má gbé wọn lọ sí kóòtù, ẹ má gbé wọn lọ sí hospital láti lọ sí autopsy? Ibo lẹ ti gbọ́ pé Ìgbòho níbo? Kí ni ọ̀rọ̀ tí Ìgbòho sọ yẹn tó jẹ mọ́ irú nǹkan yẹn? Kí ni ọ̀rọ̀ tí Ìgbòho sọ tó jẹ mọ́? Ṣé mi wá ya wèrè ní? Ṣé bẹ́ẹ̀ mi náà ti sọ̀rọ̀ sẹ́yìn pé wọ́n lùyàn? Kémi dẹ̀ tó sọ, kì í ṣe mi ọ̀kan déédéé sọ, ẹni tí wọ́n lù lọ́fẹ̀ẹ́nu ara rẹ̀ sọ fún mi, mo dẹ̀ gbé síta, ó dẹ̀ di yánpọnyánrin. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ nú rò wọ́n bú mi, very few èèyàn náà ló bú mi, nítorí pé at least ẹni tọ́rọ̀ yẹn bá sàtàbà, àwọn náà sá ní ìyàwó, wọ́n ní ọmọ, wọ́n lọ́rẹ̀ẹ́, wọ́n lábúrò. So àwọn èèyàn wọn yẹn náà ó sì fẹ́ wà lẹ́yìn wọn. So tabarẹ́ ní kọ̀ọ̀kan tó ń sọ contrary sí ti àwọn majority far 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 95% tí àwọn èèyàn kan ń sọ, so yẹ káàkà kan ni? Kò yẹ, kò yẹ. Èmi ò ever dá ẹnikẹ́ni dúró pé kí wọ́n má ṣe investigation lórí ikú tó pa bàbá ọba o. Mi ò ever. Sunday Igboho tó bá mi sọ̀rọ̀ ò sì sọ nǹkan kan tó jẹ mọ́ yẹn fún mi. So a wàá fi ṣe mọ̀ pé mi kì í sọmọ lóòkú, èmi kọ́ lọmọ lóòkú. Bẹ́yìn ṣe ń sọ nǹkan tẹ́yìn ń rí bóyá tàbí tẹ́ ń gbọ́ tàbí tẹ́ ń feel tẹ́ ń sọ, bẹ́ẹ̀ náà lè ṣe jẹ́ lọ́dọ̀ tèmi náà. Nǹkan míì tí bá feel pé ó yẹ kó rí báyìí, máa sọ. Nǹkan míì táwọn èèyàn bá sọ fún mi tí mo rí pé ah, ó ní sense, máa sọ. So ẹ̀yin èèyàn, ẹ má máa súré conclude ní mind yín nǹkan tẹ́ ẹ bá tí ì rí dájú. Ó kì í jẹ́ wá sọ fún yín sìn, mi ò dá ẹnikẹ́ni dúró láti má ṣe ìtọpinpin lórí ikú tó pa bàbá ọba. Mi ò bẹ̀bẹ̀ fún ẹnikẹ́ni tẹ́ bá rí foul play ńbẹ̀. Mi ò bẹ̀bẹ̀ fún ẹnikẹ́ni pé ká má lọ kóòtù tẹ́ bá rí. Ṣùgbọ́n téèyàn tí mo rò pé reason tí irú Sunday Igboho náà fi sọ̀rọ̀ sí area yẹn ni pé òun náà fẹ́ kí ayé rí òtítọ́. Òkè báwọn èèyàn kan ṣe ń sọ yẹn, tí a bá wá rí proof pé gbogbo nǹkan sọ yẹn ò rí bẹ́ẹ̀, ṣe bí ayé máa gbọ́, wọ́n bọ́yọ̀ máa mọ̀ pé ah, ok o, nǹkan táwọn alágbájá sọ pé ó rí báyìí o, kò rí bẹ́ẹ̀ o. Ó dẹ̀ máa jẹ́ ìtùnú fún gbogbo wa, máa jẹ́ ìtùnú fún gbogbo wa pé kò rí bẹ́ẹ̀. Tó bá dẹ̀ rí bẹ́ẹ̀, tí ó bá rí bẹ́ẹ̀, àwọn tó ń participate nínú ẹ̀, tí wọ́n bá fi wọ́n jófin, èmi ò rí nǹkan tó lọ́n fi lè bínú sí, because ó máa jẹ́ àpẹẹrẹ rere láti fi lélẹ̀ fún ẹlòmíì náà láti emulate ni. So ìyẹn rí bẹ́ẹ̀ yẹn. Ẹ dákun ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ o, kẹ́ ẹ gbọ́ nǹkan kan tí Awíkonko tún sọ. Ẹ̀yin ènìyàn, ẹ jẹ́ kí n play nǹkan tí Awíkonko sọ.
Quick one indeed. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀.
Àmín.
A kú múra sí òní, tàbí kí n sọ pé a kú bíbẹ̀rẹ̀ iṣẹ́ òní lágbára Ọlọ́run. Onídẹ́gẹ́ kì í kú sóko wá jẹ́ àní tàjò gbé sájò lágbára Ọlọ́run. Kó tó di pé màá bí sí ni mo ní kí n sáré drop eléyìí. Àwọn ìròyìn tí mò ń gbọ́ láàárọ̀ yìí tàbáwọn èèyàn tí wọ́n ń send àwọn nǹkan kan sí mi, òun ni wípé ọ̀rọ̀ lórí Ọọ̀ni àtàláàfin tẹ́ ń sọ, wọn láwọn kan ti drop ẹ̀ pé èmi nìkan ló kù ń bẹ̀, àníkè wọ́n pàṣẹ ẹnìkan ìgbàdógóje, ẹnìkan parí ìjà pẹ̀lú Almaroof. So àwọn nǹkan tí mo jí gbọ́ láàárọ̀ yìí nìyẹn. Mo á wò wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, kì í ṣe wípé èmi àti èèyàn jọ ń pursue course kan tàbá jọ engineer course kan. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá ló kàn, kì í sọ̀rọ̀ èmi nìkan. Tá a bá sọ̀rọ̀ nípa pé ókè Aláàfin àtọ̀ọ̀ni wọ́n ń jà, wọ́n ń ṣe kinní kan, kì í sọ̀rọ̀ Awíkonko, kì í sọ̀rọ̀ Àkàndọ̀rọ̀ Awíkonko, ọ̀rọ̀ gbogbo ọmọ Yorùbá ni. Ọ̀rọ̀ tó kàn ó tó kàn mí ni. Táwọn méjèèjì bá wà ní ìrẹ́pọ̀, ìdùnnú wa ni. Táwọn méjèèjì bá ń jà, ẹ̀dùn ọkàn wa ni. Now, Ẹni ọba wù mí parí ìjà pẹ̀lú anybody, èmi ò bẹ́ẹ̀ nìkan kan jà. Ẹ mọ̀ pé wọ́n máa mọ̀ kó lè mi, kò sọ́rẹ́, kò sọ́tà, kò sí ọ̀rẹ́, kò sí ọ̀tá. Òye tó yé mi ni wípé a máa ṣàlàyé nǹkan kan fún gbogbo ẹ̀yin èèyàn náà lórí ọ̀rọ̀ tí mo sọ lánàá, because àwọn èèyàn kan believe pé mo kàn ń díjà lẹ̀ ni. Lóòótọ́, èmi ni àbígbẹ̀yìn olódò, èmi làbígbẹ̀yìn Odùduwà láàlú ògiri òkò, ṣùgbọ́n bí ọ̀bá nídìí obìnrin ò kì í jẹ́ kúmólú. Like mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan àbí lánàá nípa ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ìlú Ìbàdàn, níbi tí Ọọ̀ni ti wọlé, tálàfin wà lórí ìjókòó, tálàfin ò lè dìde lórí ìjókòó. Bó bá ṣe wù kálukú ló lè ṣe màlẹ́ ẹ̀. Gbogbo àwọn ìjọ, gbogbo àwọn ọba tó kù, wọ́n dìde láti kí Ọọ̀ni torí ìjókòó ńbẹ náà lálàáfíà tó fi kí Ọọ̀ni. Kò sí nǹkan tó bá dé ńbẹ. Èèyàn lè ní ogbó orúnkún, orúnkún máa yọ èèyàn lẹ́nu, kó nira fún èèyàn láti dìde. Kò sí nǹkan tó bá dé nínú eléyìí òun náà. Mo tó wá sọ̀rọ̀ nípa bàbá wa Ọ̀ràngún, nígbà tó ní discord pẹ̀lú Ọ̀ràngún. Àwọn èèyàn kan wá ń rí èmi gẹ́gẹ́ bí oníwàhálà, oníjàngbọ̀n, láì mọ̀ wípé mò ń jẹ́ kí wọ́n mọ nǹkan tí ń lọ, kí wọ́n lè mọ ọ̀nà báwo ni wọ́n ṣe fẹ́ tètè tákù ẹ̀, because ejò tá à ń fi sórí òrùlé lọ̀rọ̀ àwọn méjèèjì. Àwọn kan send message sí mi, Awíkonko, nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá ju ọ̀rọ̀ Ọọ̀ni àtàláàfin lọ. Àwọn Fúlàní ti fẹ́ gbalẹ̀ wa. Táwọn Fúlàní bá fẹ́ gbalẹ̀ yín, kan gbalẹ̀ yín. Ẹ̀yin ní kẹ́ fèsì àwọn Fúlàní tó bá fẹ́ gbalẹ̀ yín. And again, àwọn Fúlàní tẹ̀ ń pariwo, Ọ̀yọ́ náà ni wọ́n ń gbà wọlé, Ọ̀yọ́ náà ni wọ́n ń gbà wọlé, Ọ̀yọ́ náà ni wọ́n romance pẹ̀lú Fúlàní. Fúlàní ló gbalẹ̀ bàbá wọn lọ́wọ́ wọn, Fúlàní náà ni wọ́n tó romance yìí. So ìlúkìlú tí Fúlàní bá kọlù, kí wọ́n kọlù Fúlàní padà. Kí Àkàndọ̀rọ̀ Awikonko kọ́ ni ọba yìí fèsì Fúlàní ní respect tó wù kí n sọ lórí social media kọ́ ló máa settle ogun Fúlàní. So tí mo sọ fẹ́ nìyẹn náà ni wípé ọ̀rọ̀ ní àtàláàfin wọ́ọ̀ gangan náà ni ogun kan tí àfẹ́ tìran Yorùbá ni, tí àfẹ́ tìran ọmọ káàárọ̀ òjíire ni, because ìgbà tẹ́lẹ̀ bá gba bí, tẹ́lẹ̀ bá gba bí, bóun la ṣe fẹ́ rìn lọ́nà kan? Ọlọ́run ló ní ká má sọ pé àgbà Yorùbá nation gan. Bàbá gba Yorùbá nation, Ọ̀yọ́ máa sọ pé nation tàwọn làwọn lágbà yẹn, pé káwọn lọ béèrè nation tiwa o. Like I said, nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá, ẹ gbọ́ nǹkan tó jáde látàfin bàbá Ọ̀ràngún náà o, kó tó di pé ẹ máa mú mi lọ́tà, ẹ máa mú mi léèyàn burúkú, kó tó di pé àwọn èèyàn kan máa sọ̀sọ̀kúsọ sí mi. And let me tell you this, the case of Aláàfin and Ọọ̀ni is a project, is a cause, is a mission with vision. And èmi Àkàndọ̀rọ̀ Awíkonko, mo fọwọ́ sọ̀yà pé tí n bá deliver gbogbo tí ń bẹ lọ́wọ́ mi, mi ní stop gbogbo tí ń fàjà láàrin wọn, so that kò ní jẹ́ ìjà onígẹ̀ onígẹ̀ ọ̀nà onígẹ̀gẹ̀ àti àsòpá. Kí ni ìjà àsòpá?
Ẹ ṣé. Gbogbo wa ti gbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí Awíkonko sọ. Mo sì máa sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀. Awíkonko, èmi ò sí lára àwọn tó gbà pé òun díjà sílẹ̀. Tó bá jẹ́ wípé gbogbo àwọn nǹkan tó ń sọ yìí tó jẹ́ òtítọ́ ni, mi ò sí lára àwọn èèyàn tó lè fàró nílé ayé pé òun díjà sílẹ̀. Mo dẹ̀ ti sọ síwájú bẹ́ẹ̀, mo ti sọ síwájú bẹ́ẹ̀ pé mi ò ní sí lára àwọn èèyàn tó ní thought yẹn pé òun díjà sílẹ̀. Ṣùgbọ́n tí ewúrẹ́ ẹni tó bá wọlé olódì ẹni, tí a bá ṣọ́ra, ìyà tí ó yẹ kó jẹ ewúrẹ́ yóò jẹ olódì ẹni, àbí yóò jẹ ẹni olódì ẹni ó fi jẹ ni. So ìyẹn ní ó sọ̀rọ̀ kan pé ẹtí Fúlàní bá fẹ́ gboko ẹ̀, kó gboko ẹ̀. Bá má sọ̀rọ̀ yẹn jáde, irú yẹn náà ò dáa tó. Ìyẹn náà ó fi ń àwọn ẹlòmíì nǹkan tó máa gbọ́mọ nìyẹn, kò ní gbọ́ bí tó parí ẹ̀ sí pé ẹni tí Fúlàní bá fẹ́ gboko ẹ̀, kó tako Fúlàní láti gboko ẹ̀. Ìyẹn ìbá better ju ètò kọ́kọ́ sọ síwájú lọ pé ẹ má wòra yín ràn, tí Fúlàní bá fẹ́ gboko yín, èyí náà tako Fúlàní. Basic.
Ó tún wá sọ̀rọ̀ kan, ó ní ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni project ni. Ó fẹ́ dàbí wọ́n ti ń pè ẹ́ nìyẹn, torí ìwọ náà ló fẹ́nu ara rẹ sọ ń sìn páwọn èèyàn sọ pé wọ́n ló ń díjà alẹ̀. Ó ṣe máa jẹ́ project? Kò yẹ kó jẹ́ project. Ìwọ tí ó ti sọ pé òun tọ́ka sí àwọn nǹkan tó ń gbọ́ níwọ̀nba àgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ náà ní àwọn èèyàn tán lè gbẹnu wọn sọ̀rọ̀, tí wọn ò bá ti lè tako àwọn nǹkan tó ń sọ yẹn, táàrẹ́ nìkankan láti ṣáìdì wọn láti tako pé kò rí bẹ́ẹ̀, ó túmọ̀ sí pé òtítọ́ ni gbogbo tó ń sọ. Wàláì, òtítọ́ ni gbogbo tó ń sọ. Tó bá ti jẹ́ pé bọ́ bá dẹ̀ jẹ́ wípé bóyá bàbá wa Aláàfin fìl lọ́kàn ara wọn wípé gbogbo táwọn bá ń ṣe yẹn, kò sí nǹkan kan, sẹ́nì kankan tó lè mú àwọn báwọn nìkan bá dá dúró gẹ́gẹ́ bí Ọ̀yọ́, gbogbo àwọn Yorùbá yòókù wọn bá jọ wà papọ̀. Ẹ sísà, ẹ má jẹ́ atanra wa o. Ṣe rí ọ̀rọ̀ asọ́dun ni wípé tíjà Aláàfin àti bàbá wa Ọọ̀ni ò bá parí, àlè rí ntànfẹ́ gbà. Irọ́ pátápátá ni, ẹ má tanra yín o. A kàn ń sọ kó lè mọ́rọ̀ dùn, káwọn èèyàn ó lè rí pé òkè, tó bá jẹ́ pé lóòótọ́ kíjà àwọn méjèèjì ó parí ń ló lè mú wa rí nǹkan tá a fẹ́ gbà, káwọn èèyàn náà wá ṣiṣẹ́ tọ́ kíjà yẹn parí. N tá a fi ń sọ nìyẹn, n tá a fi ń sọ nìyẹn, n tá a fi ń sọ nìyẹn. Ẹyọ ẹnìkan ló ti sọ fún mi rí nínú comment wípé bàbá Sokoti ó kí mi gan, ó ní èmi dúpẹ́ lọ́wọ́ mi, ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tẹ́ máa ń sọ pé tíjà ni àti Aláàfin ò bá parí, Yorùbá ò lè rọ́nà lọ. Ó ní bàbá ńlá arọ́ ni, ẹ gbàgbé lórí ẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé lóòótọ́ ni, because mo expect pé báwí kòńkó bá sọ nǹkan kan, ó dìgbà tẹ́yìn tó pẹ̀lú proof. Nígbà ẹ̀yin náà listen gbọ́ voice message kan lórí kinní yẹn náà. Now, gbogbo àwọn nǹkan tó wá ṣẹlẹ̀ yẹn tó fi ẹ̀rí tì yẹn, kí ló mú àwọn bàbá wa lọ́yọ̀ọ́ láti má lè sọ gbọ́mọ kan dìde pé ọ̀rọ̀ tó sọ yẹn, tàbí wọ́n ní PA, wọ́n ní chief of staff, wọ́n sà ní àwọn èèyàn tán lè lò láti gbé irú ìgbésẹ̀ yẹn? Ẹ kàn dákẹ́ náà, ẹ kàn ń wò ó. Túmọ̀ sí pé bí gbogbo ẹ bá bàjẹ́ tán náà, Ọ̀yọ́ ó sọ̀yọ́. Bàbá, ó ti ń di nǹkan tí ó ti ń ran gbogbo ìlú ń sìn, ó ti ń ran gbogbo ìlú. Bàbá wa Ìlá Ọ̀ràngún, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ fún Aláàfin. Ẹ̀yin náà mọ̀ yẹn, ìyẹn ò sínú ìtàn tààtúnṣe máa wá káàkiri mọ́. Ẹ̀gbọ́n ni wọ́n jẹ́. Tá a bá sọ̀rọ̀ ẹ̀gbọ́n, a máa ń sọ̀rọ̀ ńgbà míì tí ọmọ èèyàn bá ti jọba, ó ti di bàbá fún èèyàn ni. Ṣùgbọ́n nǹkan tí mò ń try láti sọ ni wípé kò lẹ́yìn tí bàbá bá kú ń bẹ̀ tán, kò tí nǹkan tí ó sọ wípé kí ọba yẹn náà má lè dàrú pé bàbá àwọn nìyẹn, bàbá àwọn nìyẹn. That's why I sọ pé tí bàbá ọba fẹ́ dọ̀bálẹ̀ fún ọba, kó má wọlé sínú palace. Gbogbo tó bá fẹ́ bọ́ mẹ́ sọ, kánjọ máa sọ láàrin ara wọn. Ọmọ bá fi gbogbo àyà lélẹ̀, ayé ò ní rí. That's all. So tó bá ní project ni, ó mìíràn pé wọn náà fẹ́ kó máa lọ láì, wọn náà fẹ́ kó máa lọ láéláé nìyẹn. Ó mìíràn pé kan wọ́n ti bí wọ́n ṣe ń rí wa bẹ́ẹ̀ ni pówó la fi ń wá, ó mìíràn pówó náà la fi ń wá nìyẹn. Sọ mọ̀ pé mi ò sọ ìwọ nìkan sìn, torí gbogbo wa náà là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ṣùgbọ́n téèyàn bá jèkúrú ọ̀tẹ̀ kó tán, ó máa ń better. Kò ń dá kẹ́nìkan tó máa gbọn owó ẹ̀ sínú àwo. Wọ́n lẹ́nìkan bẹ́ẹ̀ nìkan parí ìjà ẹ̀, ó ti pọ̀ jù fún ẹ, because kì í ṣe pé wọ́n lẹ́nìkan. Chief Sunday Igboho ni ìwọ náà dẹ̀ rí. Bó o bá dẹ̀ rí, wọ́n ti sọ fún ọ, àwọn tó sọ fún ẹ, wọ́n á sọ pé lágbájá bá lágbájá parí ìjà, kò lẹ́ ìyẹn ò lẹ́ràn nínú. Ah, ok o. Wọ́n sọ pé bàbá wa Sunday Igboho ti bá Sokoti àti Almaroof parí ìjà, kò sí ní tó burú ń bẹ̀. Tó bá sọ yẹn lásán, ó ti tó. Èmi náà lọ́wọ́ àdéhùn tó rántí òkè mọ́ wọn lẹ́nìkan. Gbogbo olùkẹ́ náà, bí ìgbà téèyàn fi ń wọ̀yàn ni. You don't need it, you don't need it. Àwọn tó bá fẹ́ràn Chief Sunday Igboho dénúdénú, wọn ò ní fojú rere wo nǹkan tó sọ yẹn. Ìwọ náà dẹ̀ mọ ọwọ́ tó wà. Ó tún wá sọ̀rọ̀ kan tó ìyẹn ló bad jù láyé Tí mi ò expect pé màá gbọ́ lẹ́nu irú ẹ̀. O ní o ò lọ́rẹ̀ẹ́, o ò lọ́tà. Hábà hábà, Awíkonko, ẹ má jẹ́ á sọ̀rọ̀ tó lè ba nǹkan jẹ́. Ìgbà kan wà tó jẹ́ pé nínú program ẹ, ọ máa ń sọ nǹkan táwọn èèyàn kan ṣe fún ẹ, pàápàá jùlọ nígbà tó fẹ́ kọ́ studio ẹ. Àwọn èèyàn kan ṣe nǹkan fún ẹ, àwọn èèyàn kan sì tún ṣe nǹkan fún ẹ náà dì sìn. Èmi náà ní àwọn kan lọ́wọ́ tó jẹ́ pé wọ́n máa ń send owó sí mi, wọ́n máa ń send sí wọ̀. Wọ́n dẹ̀ máa ń jẹ́ kí n mọ̀ pé, Sokoti, má bínú o, kéékèèké ni mo ẹ̀yin àti lágbájá ni mo jọ send sí. So mo dẹ̀ pé wọ́n máa sọ fún wọn náà bẹ́ẹ̀ pé èmi àti wọn náà jọ send sí. So ó wá ní o lọ sáwọn yẹn náà, ọ̀tá ẹ̀ ni wọ́n ni. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ ju, ẹ má jẹ́ á bá ọ̀rọ̀ débi tí aláàánú ò fi sá fúnra wa. Èmi, àwọn èèyàn ti fẹ́ sọ mí dálágbe nítorí pé mo máa ń dúpẹ́ lọ́wọ́ àwọn tó ń ṣe dáadáa fún mi. Wọ́n believe pé mo fi ń tọrọ káwọn ẹlòmíì ò lè ṣe ní problem gbèsè ayé tiyín nìyẹn. Èmi, téèyàn bá ṣe mí lóore, bàbá Ọlọ́run dáadé sọ fún mi pé téèyàn bá ṣe ọ́ ní oore kan, dúpẹ́ níwọ̀n ìgbà 100 oore tó ṣe fún ẹ ló fi rí mi gbà. Kì í ṣe dandan tí wọ́n bá sọ pé ló rí mi gbà, kì í ṣe dandan directly lọ́wọ́ ẹni tó ti ṣètà àkọ́kọ́ fún ọ yẹn, but àwọn èèyàn míì á wo pé à eléyìí mo rí, wọ́n á dẹ̀ sóore fún ẹ. So Awíkonko, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, tó bá ti ń rí òtítọ́ tí ẹ̀rí ń wà fún, wàláì, mi ní against kò sọ, mi ní against kò sọ. Ṣùgbọ́n tó bá ti wá sọ̀rọ̀, máa sọ ní sọ pé à ń wá ìrẹ́pọ̀ ní káwọn èèyàn ó lè mọ ibi tí wọ́n ó dojúkọ, káwọn èèyàn ó lè mọ àwọn ọ̀rọ̀ tí wọ́n máa sọ̀rọ̀ lé lórí. Lágbájá, agbọ́pọ̀ ẹ̀ ṣe báyìí bàbá ìkìlọ̀ tí ẹ̀ ṣe bẹ́ẹ̀ kódà so láti lè yanjú ọ̀rọ̀ bọ̀ mọ́ fi ṣe project o, torí ogun eléyìí ò ní pẹ́ tán, àfi táwọn Ọ̀yọ́ ọba fẹ́ kó tán. Tọ́yọ́ ọba, mo sọ́rì láti sọ pé àfi tí ẹ̀yin Ọ̀yọ́ ò bá fẹ́ kó tán, torí pé mi ò rí pé ẹgbẹ́gbèsè pé kó tán. No matter how gbogbo ohun tí gbogbo wa sọ pé ó ṣẹlẹ̀ láàfin tàbí tí bàbá Aróunfálè sọ pé ó ṣẹlẹ̀ láàfin, ẹ ẹ pẹ̀lú gbogbo bí gbogbo ayé ṣe gbọ́, tí gbogbo ayé ń blame yín, ṣe gbogbo ẹ̀yẹn, bàbá, kò sí ní tó sọ wípé ńgbà tí bàbá yẹn kú náà kẹ́ mọ̀ràn yàn lọ bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ ogun là á mọ ẹnìkan yìí mọ̀ parí ẹ̀. Ìbẹ̀rẹ̀ ogun là á mọ ẹnìkan mọ̀ parí ẹ̀. Mo ti sọ ọ̀rọ̀ girlfriend ọ̀rẹ́ mi kan, ẹ má bínú, màá kàn sọ briefly. Ó wá láti school, ó wá ọkọ ẹ̀ wá. Gbogbo àwọn òbí ẹ̀ ti mọ̀ pé òun lọ́kọ ẹ̀, wọ́n jọ ń fẹ́ra wọn, torí òun lọ yọ gbogbo àwọn family ọmọbìnrin yẹn kúrò nínú wàhálà. Oko ni wọ́n ń san tíyàwó ìyá ń pa ẹ̀kúrọ́ tán fi ń sanwó school ọmọ wọn. Akọ́kọ́ yáwó lọ́wọ́ alájẹsẹ́kù. Ọkọ yẹn ti wá cover yẹn nígbà tí wọ́n ti meet. Mi ní sọ, màá sọ ìtàn yẹn fully fún yín níjọ́ iwájú. So ìjọ kan, ọmọbìnrin yẹn wá wá láti ibi tó ti ń lọ school, ó wá sékòó. Ọ̀fà ló ti ń lọ school, Ọ̀fà Poly ló ń lọ. Wá wá sékòó lọ́dọ̀ boyfriend ẹ̀. Ìgbà tó dé Èkó lọ́dọ̀ boyfriend ẹ̀, òun àtọkọ ẹ̀, wọ́n jọ lọ ra chicken, wọ́n jọ lọ, wọ́n ra rice ti wà nílé, wọ́n ṣe rice, wọ́n jẹ rice lálẹ́, wọ́n dẹ̀ ṣe ní tí ọmọkùnrin àti ọmọbìnrin ṣe lóru. Nígbà tí ilẹ̀ dẹ̀ mọ́, ọ̀rẹ́ mi yẹn bá òkú ọmọbìnrin yẹn lẹ́gbẹ̀ẹ́. Ó bá òkú ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gangan gan pé à lọ́mọ táwọn jọ ṣeré pa lóru. Òun ò tiẹ̀ gbáriwo pé bóyá nǹkan kan mú un. À ọ̀rẹ́ mi yẹn wá decide lọ́kàn ara ẹ̀ pé tó òun ò ní, òun láti kúrò nílùú ni, torí òun mọ, torí ìyàwó rẹ̀ kọ́kọ́ kú ni ló fi lóun ní fẹ́ bìnrin mọ́ kó tó padà rí yẹn. Bó o ṣe ń story ẹ ẹ san owó copyright, torí story tí mo ti register ni. Now, n tó wá ṣẹlẹ̀ ni pé nígbà tó ọmọbìnrin yẹn kú, ẹ jẹ́ kí n kàn pé ìgbà tí wọ́n máa lọ ṣe postmortem, Wọ́n wá discover pé rice tó jẹ last yẹn ló pa. Ìwọ dẹ̀ sọ pé ẹjọ́ jẹ rice ni. Mo ní rice yẹn ò ṣe pawọ́. Ọ̀rẹ́ mi ti wà ní prison yard. Gbogbo ọ̀nà tọ́lọ́run wá jẹ́ kárí gbà pẹ̀lú àwọn bàbá wa tá a fi padà mọ ẹni tó ṣe. Ṣùgbọ́n ẹyọ kan tí máa sọ fún yín ni pé àṣé níjọ́ yẹn tó fẹ́ kúrò ní school, rice ló jẹ. Rice ni wọ́n wá sè lálẹ́ ẹjọ́ yẹn náà. Rice ti mix mọ́ rice. Ọ̀kan nínú rice méjèèjì ni poison wà. So n tí mò ń try láti sọ ni wípé àwọn bàbá wa lọ́yọ̀ọ́ náà, kò sí ní tó burú nínú pé òkè káwọn náà tiẹ̀ ti rán èèyàn lọ, ká ti gbọ́, láti gbọ́ lórí afẹ́fẹ́ náà pé wọ́n rán èèyàn lọ bá wọn ṣe ìbánikẹ́dùn. Nígbà tó ti mọ̀ pé ọwọ́ yín mọ́, gbogbo nǹkan táwọn èèyàn ń sọ yẹn, kò sí nǹkan tó jọ. Ìyàwó ẹni yẹn wà láyé, ó sì mọ ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀. So automatically, tó bá jẹ́ pé lóòótọ́ àwọn ẹnìkan kan ò nà wọ́n ní palace yín, ìyàwó ẹni yẹn náà máa rí pé àwọn ẹnìkan kan ò nà wọ́n, pé ẹ̀dẹ̀ tún wá kí àwọn gbọ́ ẹ̀ ṣe yẹn. Tó bá wá jẹ́ pé ibi tí wọ́n ti ń ṣe postmortem lọ, tán bá bá ọwọ́ lílù níbi tó pamọ́ yẹn, ẹ wá sèmi ẹ wà jáde sórí kinní pé ẹjá máa fi ṣe tọ̀rẹ́ lọ, ẹjá máa fi pé àfẹ́kílẹ̀ Yorùbá ó bàjẹ́, àfẹ́kílẹ̀ Yorùbá ó bàjẹ́, ká máa fẹ̀yìn ẹ̀mí àwọn kan ṣe tutù. Ìbá jẹ́mi, ìbá jẹ́wọ̀ làbárò. So ẹ̀yin bàbá wa, bàbá wa láàfin, ẹ gbé ìgbésẹ̀ ìfẹ́. Ẹ má tẹ̀bà tí ń táwí kónkó bá ń sọ nìkan, ẹ má tẹ̀bà tí òtítọ́ ọnú ẹ̀. Mo repeat kínní náà ń jọ́ sí àwọn èèyàn kan sọ fún pé à kí n má fẹ́ra mi wí, kí ni mo ṣe ní fẹ́ra mi wá Awíkonko? Awíkonko náà ń sọ ọ̀rọ̀ kan pé òun àtẹnìkan kan jọ ní the same project táwọn jọ ń lé. Ìyẹn náà àsọjù ọ̀rọ̀ ni. Èmi wà lára àwọn tẹ́ ẹ jọ ní the same project tẹ́ ẹ jọ ń lé. Àwọn kọ̀ọ̀kan náà wà bẹ́ẹ̀ rẹpẹtẹ. Ṣebí project tó gbé lọ́wọ́ náà ni kí àárín Aláàfin Ọ̀yọ́ àti ọba wa ní ọba wa Ọ̀ọ̀ni, kí àárín àwọn méjèèjì ogún, kí kálukú ká mẹ̀gbọ́n ká màbúrò láàrin ara wọn. Then ẹlẹ́kejì ni wípé kí a rí òmìnira alẹ̀ Yorùbá yìí gbà. Àfi tó bá jẹ́ pé nǹkan tí wọ́n mí nìkan nìyẹn ló kù, pé o kì í ṣe pé ká lè rí òmìnira alẹ̀ Yorùbá gbà, tó bá jẹ́ pé nǹkan tó mí nìyẹn. Ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan tó mí nìyẹn, torí mi pẹ̀lú ẹ̀ ò jẹ́ ìjọ máa sọ̀rọ̀. So ẹ jẹ́ gbogbo tá a bá sọ tí ò ní jẹ́ kí ìjà yìí tẹ̀síwájú, oníkẹ́jẹ́ àsọ. Ọlọ́run Olódùmarè ò ní bá ayọ̀ wa jẹ́. Finally, ọmọ aládìkú Chief Sunday Igboho Òòṣà, owó baba dami, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀, bàbá mi. Oorun tí mo sùn níjọ́ tá a jọ sọ̀rọ̀ yẹn, ó yàtọ̀ gan-an. Àwọn èèyàn kan wà tán ti ń bá mi ṣọ̀tá nítorí ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti join mi tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà tún wá padà fi ìdùnnú wọn hàn nítorí pé wọ́n rí i pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ìjà wà láàrin wa tẹ́lẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ tí mo sọ, wọ́n ti gbọ́, wọ́n wá gbọ́ pé bí o tún ṣe wá gbé ọ̀rọ̀ tèmi náà pé òkè àṣeyàn tó ní lárí báyìí ni Sokoti. Àṣẹ lóòótọ́ ni Sokoti àti Aládìkú ti wà tẹ́lẹ̀ kó tó di pọ́rọ̀ yóò wọ́n ọ̀rọ̀ one nation, one kí náà ń porúkọ ẹ̀, one nation tá a fẹ́ gbà yìí, Yorùbá Nation, sorry, pọ́rọ̀ Yorùbá Nation tá a fẹ́ gbà yìí bó dé. So iṣẹ́ tèmi náà wá bẹ̀ẹ́ bàbá, ó bẹ̀ mí níṣẹ́, mo gbọ́, mo dẹ̀ ṣe bẹ́ẹ̀, mo dẹ̀ ju gbogbo ohun tó wà lọ́wọ́ mi lẹ̀ lórí iṣẹ́ tó bẹ̀ mí àbí tàbí request tó make lọ́wọ́ mi. Request tí mo wá fẹ́ make rèé, bàbá mi, torí Ọlọ́run, bá mi pe bàbá wa Ọ̀ọ̀ni, ọmọ aládìkú ni ẹ, bá mi pe bàbá wa Ọ̀ọ̀ni, ẹ pè wọ́n ṣàkíyèsí pé ọjọ́ iwájú Yorùbá là ń jà fún. Kò sí ẹyọ olúwòrò kan tó lè yọ kúrò láàrin àwa Yorùbá tó lè mọ́ ní ká tó lè ní ká mọ́ débi tá a fẹ́ dé. Wàláì tàláì súnmọ́bí láì làṣíláwà. Ìlú tèmi, ìlú Ìbàdàn, bó ṣe tó yẹ Jẹ́ largest in West Africa yẹn. Ìbàdàn ò lè threaten pé tóun bá kò ní, tóun bá sọ pé òun bá Yorùbá ṣe mọ́, tóun dá dúró tóun, wọn ò ní rí Yorùbá, wọn ò ní rí Yorùbá nation gbà. Bàbá ńlá arọ́ ni, bàbá ńlá arọ́. Àwọn ò tiẹ̀ ní ṣerú ẹ̀ láéláé. Kí ló fẹ́ mú adébẹ̀? Ah, bí ńgbà tí èsì pé èèyàn ò láròjinlẹ̀. So mo wá bẹ́ẹ̀, bàbá mi Aládìkún, mo fi Ọlọ́run Elédùmarè bẹ́ẹ̀, Sunday Igboho, mo fi orí ìyá àti bàbá tó ti jáde, mo fi bẹ́ẹ̀, mo fi aburú téèyàn lè fíìl níjọ́ tí ìyá èèyàn torí èèyàn kú, téèyàn ọ̀dẹ̀ sí nílé níjọ́ yẹn, mo fi ìbànújẹ́ ọjọ́ yẹn tọ́lọ́run ti sọdayọ̀ yìí, mo fi bẹ́ẹ̀, mo fi orí Ọ̀ọ̀ni bẹ́ẹ̀, mo fi orí Aláàfin bẹ́ẹ̀. Ìwọ náà bá mi pé bàbá mi Aláàfin sí àkíyèsí. Táwọn èèyàn bá sọ nǹkan kan pa wọn kán mọ̀ máa kàn sọ́ dìjà, káwọn èèyàn mọ̀ kankan dìde kankan máa jà. No, ẹni tó bá sọ nǹkan kan nípa wọn tí ò dáa, tó dẹ̀ ní proof táwọn fi disapprove proof tẹ́ni yẹn ló yẹ káwọn náà mú wá. Ọdún wo ni wọ́n fẹ́ la fẹ́ ṣe ọ̀tá ìdá? Ọdún wo la fẹ́ ṣọ̀tá ìdá? Dákun torí Ọlọ́run, iṣẹ́ tèmi náà wá bẹ́ẹ̀ nìyẹn. Gbogbo ọmọ Yorùbá tí wọ́n fẹ́ ìlọsíwájú Yorùbá, tí wọ́n fẹ́ ká gba òmìnira alẹ́ Yorùbá, gbogbo wọn ni wọ́n rán mi sí ẹ bẹ́ẹ̀ pé kó bá wa bá bàbá Aláàfin sọ̀rọ̀, kí wọ́n jèbù rẹ́, kí wọ́n jèbù rẹ́. Kò sí bá a bá perí ajá, á perí ìkòkò tá a fi ṣajá yẹn. Kán jọ torí tọlọ́hun, kán jọ torí tọlọ́hun. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ Sunday Igboho nìyẹn. Finally, gbogbo ẹ̀yin oní message aburú, mi ò ever sọ wípé kán mọ̀ wádìí ikú tó pa bàbá o, bàbá ọba o. Mi ì ever sọ, mi sì ní sọ láíláí. Tán bá dẹ̀ rídìí ikú tó pa, mo èmi náà tún ready láti join àwọn èèyàn tí ó sọ àìdá tó wà níbẹ̀. So ẹ dẹ̀ rí i pé Sunday Igboho ò mú mi lọ́wọ́, kò sọ nǹkan kan tó jọ yẹn. Ẹ má máa ti ọ̀rọ̀ sí wa lẹ́nu náà. Ok, mo gbà pé àwọn ọ̀tá Sunday náà wà, àwọn ọ̀tá Sunday wà, because Sunday tó ń fẹ́ kí a ní òmìnira ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn kan ń jẹ lórí àìní òmìnira wa yìí sìn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, tó jẹ́ pé àtàwọn àti family wọn nìkan ni owó ń kún àpò wọn. So irú àwọn yẹn ò ní fẹ́. So kò sí bọ́n sí ní máa wá ọ̀ràn sí Sunday lọ́rùn, ṣùgbọ́n gbogbo ọ̀ràn tẹ́ wá ti ń wá, tẹ́ wá ti ń wá sí lọ́rùn látijọ́ sí, látijọ́ tẹ́ ti ń pa igi òsè, ó fi ń sanra ni. Ó ti yẹ kẹ́ ẹ jáwọ́. Tó wá jẹ́ pé hatred Sunday náà lẹ́nu tó bẹ́ẹ̀, ó yẹ kẹ́ ẹ jáwọ́. Ẹ má ti tí ò sọ sí lẹ́nu mọ́. Nígbà tí kì í ṣe pé ẹ wo ṣe bẹ́ẹ̀ wo fídíò yẹn lẹ fi ń sọ̀rọ̀ ṣe, torí ẹ̀ ló jẹ́ ìrìlé méjì nínú ọ̀rọ̀ tó sọ. Kò ever discriminate. Ọ̀rọ̀ kan wà tí mi ò gbé jáde nínú ọ̀rọ̀ tí Sunday Igboho bá mi sọ. Sunday Igboho sọ fún mi pé ọmọ Ifẹ̀ ni ìyàwó òun, ìyálé òun tó bí ọmọ márùn fóun, pé méjì nù wọn, pé ó sọ̀rọ̀ kan nù wọn ní Canada tí ó kàwé tó gboyè lọ́yà, pé owó pípà ló bọ̀ ń celebrate. Ó wà nú àwọn ọ̀rọ̀ tó sọ ní nǹkan gbé yẹn jáde. So ó wá ní ẹni ìyàwó òun àkọ́kọ́ yẹn, ọmọ márùn ló bí fóun, Ifẹ̀ dẹ̀ ni. Kí ló ń ṣe máa wo? Ó tún Chief Sunday Igboho tún sọ fún mi débi wípé níjọ́ tí ẹnu gbé òun sí bàbá wa Aláàfin Ọ̀yọ́, pé kíákíá kíákíá làwọn yẹn pé òun ṣàkíyèsí ló náà yà tètè ló ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀, tí bàbá dẹ̀ forí jìn ló fi sọ wípé bàbá ń láti sọ fún àwọn ọba kan pé ẹ dìde, ẹ bá mi pàtẹ́wọ́ fún Sunday Igboho, tí wọ́n ń wò ó lórí tẹlifíṣàn tán pè wọ́n. So ẹ̀yin èèyàn, Ẹ mọ́ gbogbo nǹkan tí ẹ tó fi máa pètè ogun sílẹ̀ fún Sunday Igboho, ẹ̀yin lógún yẹn ọba. Gbogbo àwọn tí wọ́n plan tíjọ́ sí, àwọn dàlẹ́nì, àwọn dàlẹ́nì bórí gbogbo èèyàn tí ẹ̀ mọ orí àwọn èèyàn tán pa sílé Sunday Igboho yẹn mú wọn. Tọ́lá àwọn èèyàn kì í ṣe pé wọ́n kóbọn lọ bẹ́ẹ̀ nìkan pa àwọn fẹ́ pààyàn, wọn kóbọn lọ bẹ́ẹ̀ nìbọdì, ẹ̀dẹ̀ wa kóbọn wọn máa bá wọn ká wọn mọ́lé, ẹ̀dẹ̀ pa wọ́n. So ọ̀rọ̀ yóò ní jù báyìí lọ. Ẹ̀yin èèyàn, ń tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu mi ni kẹ́ ẹ máa sọ o. Ẹ má sọ nǹkan tí mi ò bá sọ o. Kò gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ ń sọ yẹn ò kàn mí o. Mi ní kí wọ́n má wádìí ikú tó pa bàbá yẹn o. Ìyìn sì ní káwọn mọ̀lẹ́bí rẹ̀ ó jáwọ́ lórí títọpinpin. Ìyìn sì ní kí wọ́n dẹ̀ sínú àwọn èèyàn tó sọ pé ẹ má sọ autopsy mi sọ. So ẹ jẹ́ ká nǹkan tó bá jọun ni ẹ jẹ́ á máa fi wé òun. Àtèmi àti Sunday, kò sẹ́ni tó wà áfítà gbogbo ń tẹ̀ ń sọ yẹn. Ojú òní tiwa. Ẹ̀yin mọ̀lẹ́bí mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọ̀rẹ́ mi, even àtọ̀ àwọn ọ̀tá mi, mo tún ká àwọn ọ̀tá mi náà, torí tó bá pẹ́ tó bá yá, àwọn ọ̀tá yẹn náà ó padà dọ̀rẹ́ nígbà tán bá rí wípé nǹkan tẹ́ni yìí kúkú ń ṣe yìí náà kò kúkú fi bú wa, nǹkan tó dẹ̀ ń sọ yìí, nǹkan tó ń jà fún yìí náà, nǹkan tí ó wúlò fún àwa àtọmọ wa náà ní lọ́jọ́ iwájú. Àwọn ọ̀tá yẹn náà dọ̀rẹ́. So mo kí gbogbo wa, ẹ̀yin ọmọ Yorùbá, mo kí yín pé mi fẹ́ kí fídíò yìí gùn jù. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù. Ẹ máa lọ bá mi wo, ẹ máa lọ bá mi wo Eléwé ń Jewé. Every Saturday ni mo ń release ẹ̀. Àti release episode mẹ́rin mẹ́rin, ẹ̀karùn-ún á release ẹ̀ Saturday. Ẹ máa bá mi wò ó. Ṣe mọ̀ pé ìyẹn forever lẹ lè wò yẹn? Ìyẹn àwọn mọ̀rẹ́ lòmíì tó sọ fún ẹnìkan sọ fún mi pé àwọn Eléwé ń Jewé yẹn, òun ti wò, òun ti padà tún wò bí ẹ̀mẹjọ mẹ́jọ. Tí ò bá wá jẹ́ pórí tó ń fẹ́ bá pàdé nínú ẹ̀, ṣé yóò wò? Èyí náà tí ẹ̀ wò wò. Mo sọ fún yín pé tó bá jẹ́ pé tó bá jádùá tẹ bá wò tán, ẹ fi kan ránṣẹ́ sí mi. Ẹ̀yin èèyàn, kò ní jù báyìí lọ. Mo kí yín pé ojú ọ̀fẹ́ ra kù.